أما بعد، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. أتكفوا الله الله سبحانه وتعالى، أترى صلاة فنبوة محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sàhábọ̀ ń ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí wọ́n bá wọn ní kálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. Insha Allah, halqa tí a máa mú wá ní ọjọ́ Jumu'ah lẹ́yìn bada salat al-maghrib, insha Allah, nabda'u al-yawm insha Allah. A máa bẹ̀rẹ̀ halqa tí ó máa wáyé lẹ́yìn irun Maghrib ní ọjọ́ Friday, a máa bẹ̀rẹ̀ ní alẹ́ tèní insha Allah. Eléyìí ni ó jẹ́ halqa àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí a ti gbọlúdé, tí a ti sinmi fún oṣù Ramadan insha Allah. Ìtí a fi máa bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bá ṣe mọ̀ ní ìjókòó halqa wa, àwọn tírà méjì ni a máa ń gbé yẹ̀wò. Tírà àkọ́kọ́ òun náà ni al-aqidatu al-wasitiyya títí Sheikhul Islam Abul Abbas Ahmad ibn Taymiyyah rahimahullah al-Harrani. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni tírà Bulughul Maram min jam'i adillati al-ahkam, lẹ́yìn tó jẹ́ tírà al-Hafiz ibn Hajar al-Asqalani rahimahullah. Àwọn tírà tí a ń gbéyẹ̀wò nìyí. Gẹ́gẹ́ bí ọjọ́ Jímọ̀ àti èní ó ṣe jẹ́ Jímọ̀ àgbẹ̀yìn nínú oṣù, tásìmọ̀ wípé Jímọ̀ tó bá jẹ́ Jímọ̀ àgbẹ̀yìn nínú oṣù, a máa ń gba àwọn ìbéèrè tí a bá ní nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a bá mú wá nínú oṣù àti àwọn ìbéèrè míì náà tí ó ní ṣe pẹ̀lú àgbóyè Ìsìlámù wa. Ṣùgbọ́n láìpẹ́ eré jẹ́ Jímọ̀ tí ó gbẹ̀yìn lóṣù, a bára wa sọ̀rọ̀ díẹ̀ nípa kí ni nǹkan tí ó yẹ kí ní kálukú wa kí a fi bá Ramadan lò, ìyẹn ní Ramadan tí ó lọ. Lẹ́yìn Ramadan, kí ló ṣẹ́kù, kí ló kù fún wa láti lè ṣe lẹ́yìn Ramadan? Lẹ́yìn náà, a gba àwọn ìbéèrè tí a bá ní, yálà lórí àwọn nǹkan tí ó rú wa lójú nínú oṣù Ramadan àbí àwọn nǹkan mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí kò yé wa nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa. Tó bá di oṣù tí ó ń bọ̀, insha Allah, a bẹ̀rẹ̀ darsu, ìyẹn ni ẹ̀kọ́ wa lórí Ní ìtẹ̀síwájú tírà tí ìkan náà tírà tí a dárúkọ, òun náà ni Bulugul Maram. A máa tẹ̀síwájú lórí kìtàbù at-Talaq, léyìí tí a dáńdó lórí ẹgbẹ̀yìn kí a tó sinmi fún Ramadan. Insha Allah, eléyìí náà fi máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsìkò yìí, gẹ́gẹ́ bá ṣàlàyé fúnra wa kí ni nǹkan tí ó kù fún wa lẹ́yìn tí Ramadan ti lọ. Ramadan oṣù ní albarka, Ramadan oṣù tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó máa ń lékún ìpayà àti ìbẹ̀rù àwọn ẹrúsìn rẹ̀. Ramadan oṣù kan ní tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tí ó fún wa ní ìjẹgàba, ìníkápá lórí àwọn shayatin, àwọn ọmọ ẹ̀yà Shaitan. Oṣù kan ní tó dá sí pé mùsùlùmí ó máa ń rí ara rẹ̀ control, ó máa ń rí ara rẹ̀ dáàbòbò, ó máa ń rí ara rẹ̀ ṣọ́ kúrò níbi àwọn nǹkan tí ó bá ti lọ síbi tọ́lọ́run tó ṣe léwọ̀ pa. Kí ni àwọn nǹkan wo ni ó ṣẹ́kù fún wa lẹ́yìn Ramadan? Laqad jaa Ramadan wa mada. Ramadan ti wá, bẹ́ẹ̀ sì ni ó ti lọ. Wa ma baqiya. Kí ni nǹkan tó ṣẹ́kù fún wa? Eléyìí nìkan tí a fi bára wa sọ̀rọ̀ láàrin àsìkò díẹ̀. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó jẹ́ kó yé wa pé n tó fà á tí wọ́n lọ́wọ́ Allah subhanahu wa ta'ala tó fi ṣe àwẹ̀ nìkan náà àwọn ìlànà ìjọsìn fún àwọn ẹrúsìn rẹ̀, àwọn onígbàgbọ́ òdodo. Ọ̀nà la'allakum tattaqun. Ọ̀nà ni ya ayyuhal ladina amanu kutiba alaykumus siyam. Ọlọ́run lẹ́yìn onígbàgbọ́ òdodo tẹ́ gbọ́ lọ́wọ́n bá gbọ́ àti tọ́lọ́wọ́n bá tó sọ̀kalẹ̀ àtàwọn tọ́lọ́wọ́n bá gbé gẹ́gẹ́ bí àwọn ànábì. Kutiba alaykumus siyam. Ọlọ́run ní àwẹ̀ àṣẹ lọ́rùn yẹn lẹ́yìn lórí. Kama kutiba ala alladhina min qablikum. Àṣẹ lọ́rùn yẹn fún àwọn tó wá síwájú yín náà. La'allakum tattaqun. Nítorí ìfi wáyé òun náà ni kí ìbẹ̀rù Ọlọ́run, ìpayọ̀ Ọlọ́run kó lè bá lè dé fún yín. Gbólóhùn tattaqun ó jẹ́ kó yé wa pé nínú àwọn àǹfààní tí Ramadan tí ó fún wa òun náà ni at-taqwa. Wọn la'allakum tattaqun. Tattaqun òun ni litanalu at-taqwa, kẹ́lẹ̀ bá lè ní tó pè ní at-taqwa. Tó túmọ̀ sí pé Ramadan ti wá, bẹ́ẹ̀ náà ló ti lọ. Ǹjẹ́ oníkálukú wa, ǹjẹ́ a ní at-taqwa? Ṣáà ní? Tá a bá ní ìtọ́lọ́wọ́n bá tó torí ẹ̀ ṣe àwẹ̀ ní ọ̀ranyàn lé wa lórí, ó ṣiṣẹ́ lára wa nìyẹn. A rí nǹkan mú bọ̀, a rí nǹkan dìmú, a rí àǹfààní nínú oṣù Ramadan. Ṣùgbọ́n tí a bá ní, tí a ní tó ń pè ní at-taqwa, láìsí méjì, a rí nǹkan mú bọ̀, bẹ́ẹ̀ sì ni a rí nǹkan dìmú, kò sí àǹfààní níbẹ̀. Ramadan tí ó lọ yìí, a ṣera lóore nínú rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní nígbà tí Ànábì gun múmbàr, ó ṣe àmín, ó tún gun, ó tún ṣe àmín, ó tún gun, ó ṣe àmín. Torí pípele step múmbàr Ànábì mẹ́ta ni, ìkíní, ìkejì, ìkẹta. Ànábì gun àkọ́kọ́, ó ṣe àmín, ó gun kejì, ó ṣe àmín, ó gun ìkẹta, ó ṣe àmín. Qila ya Rasulullah, wọ́n ní wọ́n òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam, kí ló dé tó fi ṣe àmín? Tó wá ṣe láyé bẹ́ẹ̀ pé n ta fẹ́ ló ń bẹ̀rẹ̀ gan. Ànábì ní Jibril alayhi salam ó wá bá òun, ó wá ń sọ yìí pé ragma anfu abdi, Ọlọ́run ọba yóò fi mú arákùnrin kan, yóò fi gbólẹ̀. Yẹn ni pé Ọlọ́run á disgrace ẹ̀.
Ọlọ́run máa humiliate ẹ̀. Ta ló ń tọ̀hún? Adraka Ramadan, ó bá Ramadan, ó lu Ramadan, ó ṣẹ̀mí, ń bẹ láyé, ń bẹ láyé, ń bẹ lálàáfíà, ó gba ààwẹ̀ Ramadan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ńkọ́, walam yughfar lahu, arákùnrin yìí kò rí ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run ọba. Anabi sallallahu alayhi wa sallam olóhùn ní àmín. Ìtafẹ́ ló ń bẹ gangan nìyẹn, tó túmọ̀ sí pé kí èèyàn lọ, kí a lọ ká gba àwẹ̀ Ramadan, nínú nǹkan tí àǹfààní tí Ramadan tí ó fún wa òun náà ni al-ghufran, al-maghfira, ìdáríjì, ìṣàmójúkúrò ẹ̀ṣẹ̀. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn nǹkan tí Ramadan tó yẹ kó bí sí wa lára. Alákọ̀ọ́kọ́ òun náà ni inalatu at-taqwa, at-taqwa. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-maghfira. Bákan náà nínú ẹ̀ Ramadan, nínú àǹfààní tí yóò fún wa òun náà ni ziyadatul iman, ziyadatu al-iman, àlékún iman. Torípọ́ lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala ọlọ́ni ya ayyuhal ladhina amanu, ọlọ́ni gbogbo ẹ̀yin tẹ nígbàgbọ́ sí wọn lọ́wọ́ bá Allah. Mọ́tọ́lọ́wọ́ bá tó pè wá tán, ó wá sọ fún wa nǹkan kan tó yẹ ká ṣe, tó túmọ̀ sí pé ìmánì ń bẹ lára wa tẹ́lẹ̀. Ọlọ́run tó wá ní ká wá ṣe nǹkan ní tá a bá fi rí tọ́lọ́run ní ká wá ṣe yìí, tá a bá rí ní ṣíṣe tá a sì ṣe é, ìmánì wa tẹ́lẹ̀ nígbà tó wà kọ́lọ́run tó pè wá á lékún sí. So oṣù Ramadan a máa lé gbàgbọ́ ẹrú sí Ọlọ́run, a máa lékún. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ló fi ní faman shahida minkum ash-shahr, wọn lẹ́nikẹ́ni nínú yín tó bá dá sí pé ó bá ń bẹ láyé, tó sì ń bẹ láyé, tó sì ń bẹ lálàáfíà, tí kò sí nǹkan tó kọ́ dí tí òfin nígbà àwẹ̀, falyasum, Ọlọ́run ní kó gbà. Tani Ọlọ́run bá sọ̀rọ̀ láàrin yìí? Alul iman, àwọn ará ilé oní iman, àwọn ará ilé ìgbàgbọ́. Iman nǹkan bẹ lára wọn tẹ́lẹ̀, lẹ́yìn náà a tún wá lékún sí látara siyamu Ramadan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lóbi sọ fún wa pé ó ní man sama Ramadan, ẹnikẹ́ni tó bá fi lè gba àwẹ̀ Ramadan, man sama Ramadan, ẹnikẹ́ni tó bá fi lè gba, man yálà nínú ọkùnrin àbí obìnrin, ṣùgbọ́n àmọ́ pé man eléyìí man jìsíyà ni, àwọn ìran kan, ìran wo ni àwọn náà? Alul iman, alul Islam, alul qibla, àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí. Ìṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ló ń bá wí. Àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí wọn kò síbẹ̀. Jehovah Witness, Protestant kò sí nínú man. So man yìí àwọn alul iman ni. Ànábì wa ní man sama Ramadan, ẹnikẹ́ni tó bá fi lè gba àwẹ̀ Ramadan nínú àwọn alul iman, imanan, imanan, tó tún gbà pẹ̀lú iman. Ọ̀tọ̀ ní kí á gba àwẹ̀, ọ̀tọ̀ ní ká gbà pẹ̀lú iman, ọ̀tọ̀ ní ká gba àwẹ̀ ká gbà nígbà yìí pé wẹ́ àwọn èèyàn ń gbà mo fi gbà tó ti pa jẹ́ mùsùlùmí, àbí ká gba àwẹ̀ nígbà yìí pé wẹ́ ẹ mo gbà imanan láti lè fi jọ́sìn fọ́lọ́run ọba fún àlékún ìmánì ni. Ànábì ní ghufira lahu ma taqaddama min dhanbihi, Ọlọ́run yóò ṣe àmójúkúrò àwọn tó ti tì sẹ́yìn nínú àwọn ẹ̀ṣẹ̀ yóò ṣe fún. So oṣù Ramadan ń jẹ́ pé bí sí wa lára òun náà ni ziyadatu al-iman. Àwọn eléyìí nínú àwọn nǹkan tí Ramadan tí máa bí sí wa ní ara, pàápàá jùlọ lórí ọkàn wa. Torí eléyìí lára tasfiyatul qulub, lára tá a fi ń fọ ẹ̀mí mọ́, òun náà ni a fi ń fọ ẹ̀mí mọ́. So fífọ ẹ̀mí wa, fún afẹ́fẹ́ ẹ̀mí wa mọ́, á láǹfààní àtàkùwà, á láǹfààní ziyadatu al-iman, á sì láǹfààní al-maghfirah.
Bákan náà, Ramadan tí a rí yìí, inú tí ó bí fún wa ní títí ara, òun náà ni atakhalluq bí akhlaqi alfadila. Òun náà ni yóò imbibe, yóò gbé sí wa lára ìní ìwà tó dáa, al-akhlaq an-nabila, àwọn ìwà tó dáa, ìwà àwọn ẹni rí, ìwà ọmọlúwàbí yóò gbé sí wa lára. Nínú àwọn ìwà ọmọlúwàbí, òun náà ni kí èèyàn ní àtọ́à, ká gbọ́rọ̀ sí olùdáyàn, olùrèyàn, Ọlọ́run ọba tó bí wa àti Ọlọ́run ọba tó dá wa, ká gbọ́rọ̀ sí lẹ́nu. Ṣe Ramadan ni ó ṣe lè fún wa, ìyẹn láti láǹfààní nínú oṣù Ramadan. Ẹ̀rí pé ní kálukú wa bá ṣe ń lọ, tá ń bọ̀, tá ń sùn, tá ń jí, tá ń jẹ, tá ń mu, tá a gbà wẹ̀ lọ́sàn-án, òru, tá a fi yan náfìlà, oníkálukú wa á fẹ́ mọ́ ọbẹ̀ lábẹ́ àṣẹ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Láì ṣe Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó gbé, ó fẹ́ ọlọ́pàá kan ti wá, àbó fi àmì kan ti wá. Ọlọ́run bó fọlọ́pàá sí ọbẹ̀ ni kò fi àmì ti wá. Ṣùgbọ́n eléyìí kọ́ tọ́ka wa lórí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ti tọ́ka wa síbi nǹkan tí yóò mú orí wá bá wa, òun náà ni ààwẹ̀ Ramadan, oṣù Ramadan. So a ní ìwà tó dáa sí Ọlọ́run, a ní ìwà tó dáa sí àwọn ẹrú sí Ọlọ́run tí wọ́n mọ ẹ̀tọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àtàwọn tó dá sí pítọ̀ wọn ò mọ ẹ̀tọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn, tí wọ́n jẹ́ aláìmọ̀ kan nínú àwọn ẹ̀dá. A ní ìwà tó dá sí wọn, ṣẹ́ẹ̀rí ìwà tó dá á fi bá wọn lò. Nàbí sallallahu alayhi wa sallam ó ní wa idha kana yawmu sawmi ahadikum, tó bá di ọjọ́ tó ní kálukú yín tí yẹn gba àwẹ̀, fala yarfuth, ẹni yóò gbọ́dọ̀ wu ìwà alfahsha, kò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ẹ̀rí, kò gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ẹ̀ lọ́sàn-án àwẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ká súnmọ́ ìyàwó wa halali ni, ẹ̀tọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run bá ṣe léèwọ̀ fún wa lásìkò tá a bá ń gba àwẹ̀ lọ́wọ́. Tó túmọ̀ sí wípé tá a bá lè jìnnà sí tọ́lọ́run tó ṣe ní ẹ̀tọ́ fún wa lọ́sàn-án àwẹ̀, ká súnmọ́ obìnrin tá a lẹ́tọ̀ọ́ sí lọ́sàn-án àwẹ̀ kò tiẹ̀ lè fẹ́ rọrùn fún wa, kò ní fẹ́ rọrùn fún wa. A níyàwó lé, ìkànlá ní ẹni méjì ni, lọ́sàn-án àwẹ̀ a lè súnmọ́ wọn, ó jẹ́ èèwọ̀ fún wa. Bẹ́ẹ̀ náà ni tá a sì níyàwó yìí láti lè súnmọ́ ìyàwó wa ni. Sòtẹ́lẹ̀ yóò bá rọ̀ wá lọ́rùn ká wá súnmọ́ obìnrin tí kìí ṣe lẹ́tọ̀ọ́ wa, ẹ rí pé yóò nira gan, mustahil min abu adul ashiya, nínú àwọn ọkọ̀ tó jìnnà gan ni. Bó ṣe jìnnà yìí, kí ní àǹfààní wọn ló bí fún wa? Òun náà ní pé ká respect ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká pọ́n ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lé. Obìnrin tí kò kí ń ṣe ìyàwó wa, kò kí ń ṣe ẹ̀tọ́ wa, a respect yẹ, a respect yẹ, a ní súnmọ́. Ìyàwó níyàwó ni, a ní súnmọ́. Kìí ṣe kò tí níyàwó ni, ṣe bó ní bàbá, ó ní wàlíì, a ní bá lò. Boyfriend girlfriendship kò ní sí láàrin wa. A jìnà sáwọn kan wọ̀nyí. So látàrí eléyìí, a kọ́ ẹ̀kọ́ kan wípé báwo ni ẹ ṣe ń bá dúkìá àwọn èèyàn lò. Tó bá fi lè mú wa tó dá sí tí kìí ṣe ẹ̀tọ́ wa, Ọlọ́run bá Allah ní tó jẹ́ ẹ̀tọ́ wa, Ọlọ́run bá ṣe ní èèwọ̀ fún wa gangan ní àsìkò àwẹ̀. Ní tí kìí ṣe ẹ̀tọ́ wa, òun ni ó fi ń jẹ́ èèwọ̀ fún wa jù, ká jìnà sí. So atakhalluq bil akhlaq al-fadila an-nabila an-nabila al-karima, a ní àwọn ìwà tó dá lára. Nínú ẹ̀ òun náà ni habsu nafsi, habsu an-nafsi, táǹpín asabru wal-musabara, ká ní sùúrù, ìfaradà. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam oníwà idha kana yawmu sawmi ahadikum, tó bá dìgbà tó ní kálukú yín tẹ́ bá ń gbà rẹ̀ lọ́wọ́, fala yarfuth, má súnmọ́ ìyàwó rẹ̀, wala yajhal, mọ́ wà aláìmọ̀kan, ẹ̀rí mọ́ wà aláìmọ̀kan, wala yaskhab, bákan náà má máa bínú, má máa bínú. Tí yẹn máa ń gba àwẹ̀, sùúrù á máa pọ̀ fún ẹni. Ànábì ní wa in shatamahu ahad, bẹ́ẹ̀ni kẹ́ni bá bú ẹ pẹ̀lú èébú ara, ìlà pé aṣátmù ṣátmù Òun ni kéèyàn bú wa pẹ̀lú tó jẹ́ àbùkù ara wa tọ́lọ́run bá dámọ́ wa lára. Yẹn ṣàkùn táà láǹfààní àti gbé kúrò. Ẹni tó ń jalè tani olè ní ẹ́, ìyẹn kì í ṣe ebú ara torí láǹfààní àti gbé kúrò. Ṣùgbọ́n ẹni tó kúrú, wọn ní bó ṣe kúrú, ó kúrú bí torchlight, èébú ara nìyẹn, kò lè gbé àléébù yẹn kúrò. Àbẹ́ni tó ga, ẹ bó ṣe ga bí òpó, èébú ara nìyẹn. Sanabi sallallahu alayhi wa sallam onígbà tí ìgbà tá a bá ń gba rẹ̀ lọ́wọ́, tẹ́nìkan wá bú wa ní èébú ara, faqul inni sahim, máa sọ fẹ́mi yẹn pé èmi ò sahim, èmi ń gba àwẹ̀, èmi ń gba àwẹ̀. Eléyìí ní táwọn pè ní kíni? Atasabbur, atahallum, ká kọ́ṣẹ́ ara wa, ká gbìn síra wa lẹ́mìí ẹ̀mí ìfaradà, ẹ̀mí sùúrù. Èyí ló fọ́ tó dá sí pé tá a bá wo ní àwùjọ àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, human societies throughout the whole world, àsìkò kan ní oṣù Ramadan tó dá sí pé ẹ̀ṣẹ̀ máa ń dínkù gan, ẹ̀tọ́ àwọn èèyàn wọ́n máa ń lò ó dáadáa. Arábìnrin kan, ọmọ Europe ni, ó wá lọ sí, ó lọ school ní Dubai, àbí kankan gbé lọ sí Dubai, sí Emirates. Ó wá ní for the past 10 years tóun ti wà ń bẹ̀ pé Christian lòun, òun ò ti ń gba àwẹ̀. Kí ló fẹ́ bá àwẹ̀ ṣe? Ó ní but òun gba àwẹ̀ tó dé yìí. Kí ló mú òun tóun fi gbà? Ó sọ reason mélòó? Reason mẹ́fà tóun fi gbà. Tó lóun kì í ṣe Christian, but òun gbà torí àwọn nǹkan mẹ́fà. Nínú àwọn kan tó kà, òun náà ni pé òun gbà nítorí pé àwọn èèyàn tó ń mọ̀ tó jẹ́ mùsùlùmí wọ́n ń gbàwẹ̀, òun náà sì bá wọn gbà. Ó lẹ́lẹ́kejì, òun gbà nítorí wípé òun fẹ́ fi close mọ́ Ọlọ́run òun. Òun dẹ̀ gbà. Ẹlẹ́kẹta, òun ni pé láti lè fi kọ́ ara òun ní ìwà, torí òun rí wípé ìwà àwọn mùsùlùmí ní àsìkò Ramadan kò sínú oṣù tí àwọn tó dáa tó àbí tó ṣe compare sí wà táwọn mùsùlùmí máa ń gbé jáde. Reality jẹ̀ nìyẹn lóòótọ́. Tó fi dàbẹ́ pé tí Ramadan bá ń lọ, á dàbí kó mọ́ lọ mọ́. Ẹ̀rí tó bá ń bọ̀, á dàbí kó mọ́ dé lẹ́mìí àwọn ẹni tí nǹkan ò tí yé tó. Tó bá ń lọ, á dàbí kó mọ́ lọ mọ́ lẹ́mìí àwọn tó benefit lára Ramadan. Nínú Ramadan, àtasadduq, as-sadaqat, ká tọrẹ nínú Ramadan láti kọ́. Lára tárábìnrin yẹn sọ nìyẹn, wọ́n láwọn èèyàn máa ń tọrẹ bí afọ́jú ní Emirates, wọ́n máa ń tọrẹ gan. Bó lè ṣe rí nìyẹn. Òkè Ramadan ti parí nísìnyí. Nínú Ramadan, òun ṣí ẹ̀dẹ̀ dídùn fáwọn èèyàn bẹ́ẹ̀ ṣínú torí mọ̀lára tó dùn níbẹ̀. Oníkálukú wa àti pébi wo àti ní farada. Tó bá ra dòdúdùn ₦20 àbí ₦10, wàá fílẹ̀, wàá fílẹ̀, wàá fílẹ̀. Ah, ok, ó ṣe ti tán, èmi kò ní jẹ, ẹ má wọ́n rí SARS máa mú mi. So ìyẹn ẹ̀kọ́ yẹn wà fún wa, ìwà kan ní Ramadan ti wá lọ nísìnyí. Ẹlòmíì láì gbà tí Ramadan ti lọ, kò rí tọrẹ àánú yẹn ṣe mọ́. Yóò sì mọ̀ wọ́n pé ah, má tó sì dèbí dùn mọ́. Dèbí dùn nìkan kọ́ nìyẹn fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n Ramadan fẹ́ gbé sí wa lára ni láti lè ní ẹ̀mí sharing, bó la ṣe nínú nǹkan tí a bá ní ká share nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́, nínú àwọn adrus àlèlíyà wa, àwọn ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ alálẹ́ wa. Níta kọ́ òun náà ní wípé sàdákọ̀ ìpele mẹ́ta ló wà. Ìpele àkọ́kọ́ òun náà ni ká tọrẹ, léyìí tó dá sí pé níta fi tọrẹ yìí, àwa gan ní bùkátà sí ká fún yàn. Ẹ̀rí pa fi ń ṣe ní Ramadan, a ní kinní yẹn but kò wúlò fún wa, ká fi tọrẹ fẹ́ni tó wúlò fún. Ẹlẹ́ẹ̀kejì, níta ní yìí tẹ́nìkan fẹ́ tọrẹ lọ́wọ́ wa yìí, àwa náà ní bùkátà sí, kájọ ṣíà rẹ̀, kájọ ṣíà rẹ̀. Eléyìí kọ́ wọn gan gan fún ọ̀pọ̀lọpọ̀ wa nínú oṣù Ramadan. Ìkẹta, níta ní a ní bùkátà sí, ṣùgbọ́n bá ṣe wá ní bùkátà sí tó, ẹnìkan náà dóló náà ní bùkátà sí, àwa wo títí ẹ̀, á gbé gbogbo ẹ̀ fún. Eléyìí tá ń pè ní kí ni? Al-ithar, altruism làwọn olóyìnbó máa ń pè é. Níta ní bùkátà sí, ká gbé fún ọmọ ìyá wa tó náà ní bùkátà sí pátápátá, tí ó bá sí ń tá jẹmọ́ rárá, kò sí ń tá lè jẹmọ́, Àfi tá gbé kalẹ̀ tá fẹ́ jẹ yìí. Ló bá dé, ó ní ẹ̀dá fún mi. Làbá gbé gbogbo ẹ̀ fún, làbá ń wájà. Ìran kẹta nìyí. So nítorí Ramadan fẹ́ bí fún wa nìyí. Ẹ̀rí kálẹ̀ ní anabi sallallahu alẹ́ ní tọrẹ anabi sallallahu alaihi wasallam ó ní man fattara sa'iman, ó lẹ́nikẹ́ni tí ó bá jẹ́ kí aláwẹ̀ kó túnu lọ́dọ̀ ẹ̀, ó túnu ní túnu délẹ́bù pé ah, Alhamdulillah. Kí ṣe pé kan fún ẹgbà dẹ̀bídò kan wá fún ní ẹyọ wòrò dẹ̀bídò kan wá bírèkì ẹnu, ìyẹn kọ́ kò tí ì tó. Ó dìgbà tó wá tó ẹ̀hẹ́n tó kó gbogbo ẹjọ́ fún, tó wá jẹun, tó wá yó, ah, Alhamdulillah, jazakallahu khaira. Ànábì ní man fattara sa'iman, ó lẹ́nikẹ́ni tó bá dá sí pé ó bá bọ́ aláìní aláwẹ̀, ó fún lóúnjẹ jẹ, oníkẹ́ni lahu ka'ajri, oníkẹ́ni lahu ka'ajri sa'imihi, ó lẹ́ni yìí yóò gba àwẹ̀ tí ẹni tó bọ́ yẹn tó gbà yẹn, ládàá rẹ̀ lòun náà gbà. Wọ́n kọ́ the same ládàá fún ẹni yẹn. Eléyìí nínú àwọn orí nìyí fún wa nínú oṣù Ramadan. Ẹ̀rí kó oṣù Ramadan oṣù alálùbáríkà ni, oṣù tí wọ́n ti tábà ní ká máa ka àwọn benefit fawaid Ramadaniya, àwọn àǹfààní tó wà níbi Ramadan tí Ramadan mú wá tó filẹ̀ fún wa, a máa ka lọ ni, a máa ka lọ ni, ní ìlàfẹ́ kà nínú ẹ̀. Ẹ̀rí nínú Ramadan iṣẹ́ rere ó máa ń rọ̀yàn lọ́rùn láti lè ṣe, tí tó jẹ́ òpó, ẹ̀rí òpó ẹlẹ́ẹ̀kejì fún gbogbo ẹnikẹ́ni, àbí ọ̀nà ẹlẹ́ẹ̀kejì fún gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ olóríire ẹ̀dá láyé, òun náà ni kíyàn jura lẹ̀ fún ṣe olóore tí ìmánì bá ti ń pè wá sí, tí ṣàhádà bá ti ń pè wá sí, ká juwọ́lẹ̀ fún ọlọ́ba Allah subhanahu wa ta'ala. Ọlọ́ni wal Asr innal insana lafi khusr. Ọlọ́run ní òun fi àsìkò Asr òun fi búra. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá yàtọ̀ sí àwọn ànábì Ọlọ́run, ẹ̀rí lafi khusrin, wọ́n ń bẹ nínú òfò, wọ́n ń bẹ nínú àdánù, wọ́n ń bẹ nínú ìgbé. Illa alladhina amanu, àyàfi àwọn amanu al-mu'minun, àwọn tó dá sí pé wọ́n jupá jùsẹ̀ sílẹ̀ fún òfin Ọlọ́run àti àṣẹ Ọlọ́run, wọ́n nígbàgbọ́ nínú ọ̀kan ṣoṣo Ọlọ́run, wọ́n dẹ̀ tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa amilu salihat, Ọlọ́run láwọn ẹni wọ̀nyí, wa amilu salihat, wọ́n a máa ṣiṣẹ́ eré tọ ìgbàgbọ́ wọn. Eléyìí ni géètì ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí gbogbo ẹnikẹ́ni tí ó bá jèrè, tí ó bá là, tí ó bá kúrò nínú ìgbèkùn àti òfò ilé ayé, òun náà nìyẹn. Tí nínú Ramadan ilé ìmọ̀ rọrùn gan fún wa láti lè ṣe. Ẹgbẹ́ pé tẹ́bárí lọ́kùnrin lóbìnrin kì í sú wa, bí kì í ṣe sú àwọn ọkọ láti gba àwẹ̀, bẹ́ẹ̀ ni kò ní sú àwọn ìyàwó wa láti dáná sàárì. Egungun mọ́ ara wọn máa ń le gan. Léyìí tó yẹ pé tí ò bá sí Ramadan níta, ó lè mọ́ ọ̀rọ̀ wọn lọ́rùn. Ẹ̀rí ẹ̀ tí sítú Shawwal ẹlẹ́mí ò tí bẹ̀rẹ̀ rẹ̀ torí pé àwẹ̀ yìí kò ju mélòó lọ, kò ju mẹ́fà lọ. Ntẹ́sìn ó lè mọ́ ọ̀rọ̀ ẹlòmí lọ́rùn títí tí Shawwal ló fi lọ tán, kò ju mẹ́fà náà lọ. Ká lè mọ ìyàtọ̀ wà láàrin Ramadan àti àwọn oṣù míì. Ẹ̀rí agbá àwẹ̀ tí ó dín ní ẹyọ kan 29, 29 days of Ramadan, òun ni tá a fi gbà. Kò dẹ̀ sú wa, kò sú wa rárá bó ṣe lè kó mọ. Bí ó ṣe wá sú wa yìí, bẹ́ẹ̀ náà ni ẹ̀rí ó níyàn lára láti lè bẹ̀rẹ̀. Kódà tó máa ní kẹ́lẹ́ mi kó gbà àwẹ̀ ẹjọ́ kan, ah, mi tó bẹ́ẹ̀, má fi lè try báyìí, má máa wò bàdàn bí ẹni wọ̀yọ́ ni. Ẹ̀rí torí pé Ramadan urúyà ní tó ń bẹ fún Ramadan kò sí fún àwọn oṣù yòókù. Ṣùgbọ́n tí Ramadan fẹ́ kọ́ wa, òun náà ní kí ni kí á lẹ́ni dáadáa, kí á lẹ́ni ilé ṣiṣẹ́ olóore fọ́lọ́hun, gbogbo ìránṣẹ́ olóore pátá kálẹ̀ ní ẹ̀. Nítorí Ramadan fẹ́ kọ́ wa nìyẹn. So àǹfààní Ramadan ó pọ̀ gan jaburata. Nínú ẹ̀ òun náà ní kí ni ìkàkún ìka wákàtí wákàtí márààrún kàkàkún tí Ramadan tó fi lọ. Ẹlòmíì gbogbo wákàtí márààrún ọjọ́ Ramadan kò mísì jama rẹ̀, kò mísì jama subhi, zuhur, asri, Maghrib, isha, kò mísì jama ẹ̀. Ẹlòmíì àwọn nàwáfíl tó wà lẹ́yìn ìrun àwọn ìrun yìí àbí síwájú wọn, ẹlòmíì ò mísì ẹ̀. Ẹlòmíì tí Ramadan fi lọ, Qiyamul layl ẹ̀rí kò mísì ẹ̀, salatu tarawih kò mísì ẹ̀ rárá, pé alẹ́ kan máa lọ bó ṣe mọ náà ni ó mọ máa kí. Tí wọn náà bá ti wá lọ báyìí nísìnyí, ǹjẹ́ ṣùkú lára wa? Mélòó nínú wa ló ṣe kí qiyamul layl? Mélòó nínú wa ló kí tahajjud nígbà tí Ramadan ti lọ? Ẹ̀rí ìtẹ́lẹ̀ mi ti kí látìgbà tí a ti stop tá a ti kí mọ́ yẹn ló ń bẹ́lẹ̀ ní ṣe kìdí sìn kò kí ní ìmọ̀. Eléyìí kò rí bẹ́ẹ̀ fún wa. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala kò fi ààwẹ̀ yìí kò fi mọ́ lórí àbí ìrun yìí kò fi mọ́ nínú oṣù Ramadan nìkan. Àwọn oṣù tí kìí ṣe oṣù Ramadan, al-layali al-ukhra, àwọn òru yòókù ọlọ́ba ṣe ní ẹ̀tọ́ fún wa. So ká gbìyànjú kí a máa jí dìde ìwọ̀nba tó bá rọ̀ ẹ́ lágbára, kò bá jẹ́ raka méjì ni, kò bá jẹ́ raka mẹ́rin ni, kò bá jẹ́ mẹ́fà ni, dákọ́ ni kó pọ̀. Ah, in fact, kó rẹ̀ tí mo kí yìí gan ní ìkúrẹ̀ ní Ramadan ìyẹn gan kọ́. Anabi sallallahu alayhi wa sallam ó ní khairul a'mal adwamuha wa in qall. Khairul a'mal adwamuha wa in qall. Iṣẹ́ tó lóore jù òun náà ni èyí tí à ń ṣe lọ́pọ̀ tí à jẹ́ kó já, kódà kó kéré. À jẹ́ kó já, kódà kó kéré. Tó túmọ̀ sí pé tá a bá jẹ́ kó já tó wá pọ̀, kò sí bẹ́nẹ́fìtì púpọ̀ fún wa. Ó tọ́ka ala qillatu al-ilmi wal-fahmi wal-fiqh. Tó bá jẹ́ just two raka, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹlòmíì Ramadan egungun ẹ lé gan, kò kírun markaz, torí pé markaz wọn kì í pọ́rí bí wọn ti ń padò bíbí Kùránì. Yóò lọ Syrian mosque, yóò lọ Japanese mosque, yóò lọ Russian mosque, wọ́n lọ padò bíbí Kùránì. Ramadan tí wọ́n lọ nísìnyí, kò tí ì kí nẹ́fìlà kankan. Ramadan tí wọ́n láǹfààní wọ́n tó lè lọ sí ibi tó bá lọ. Ramadan is a training ground. Oṣù kan ní táwọn ń gbà train ara wa, táwọn kọ́ra wa lẹ́kọ̀ọ́. Tó wáyé pé ó bá ń múmú lẹ́mìí ẹ̀ dé lẹ́mìí pé tọ̀ ní tó fẹ́ ṣe òun náà ni kó lọ sí Syria mosque láti lọ kọ́, láti lọ kí irun tarawih, kan parí Quran nìkan every night, 29 copies of Quran for the whole month ló bá lè ṣe. Ẹ̀hẹ́n, kí ló wá mú bọ̀ láti bẹ̀? Ó yẹ kó dá sí pé every day náà ni kò mọ̀ ṣe náà ni ó wá ṣíṣe láti gbà títí tí dókítà sí, tó túmọ̀ sí pé fíkì rẹ̀ gangan àgẹ́tì ẹ̀ nìyẹn. Tí a bá tiẹ̀ nílé parí odidi kan èdè ẹ̀ka lè ṣe half. Àwọn tá a lè parí odidi kan èdè ní tàtòrí ẹ̀ta kúrò mọ́sùkù àdúgbò wálẹ̀ alọ́ sí mọ́sùkù kan tó jìnnà lọ́lọ́lọ́lọ́lọ́ ní vi. So ẹ lè fẹ́ bí fún wa. So khairul a'mal, èyí tó lórí nínú àwọn ṣe àdìwámú àwà nǹkan òun ni tá à ń ṣe lọ́pọ̀lọpọ̀, tá a jẹ́ kó dúró, tá a jẹ́ kó dúró, eléyìí ni tó lóore fún wa. Bákan náà, nínú tí Ramadan tó fẹ́ filẹ̀ fún wa, òun náà ni kí a ní kàkún sí hudur al-muhadarat, hudur al-majalis al-ilmiya, al-halaqati al-ilmiya, ká máa bẹ níbi ìjókòó, níbi àwọn àyè wáàsí táàtì mọ́ gbọ́rọ̀ Ọlọ́run. Eléyìí pàtàkì fún wa gan. Ọ̀pọ̀lọpọ̀ wa a mọ̀ pàtàkì ká máa wá sí lecture. Ẹlẹ́mí àti pé ìbẹ́ni tó ń ṣe wáàsí láti jẹ́ iná nìyí, a ti ń gbọ́ wáàsí wọn nísìnyí, ó ti lé ní, ó ti di a decade, ó ti di 10 years. Kí náà ní bí láti kí náà fẹ́ sọ tó kí tọ́pìkì wọn náà sọláàt, kí láti mọ̀ nínú sọláàt. Ẹlẹ́mí àfojú kiri wáàsí bẹ́ẹ̀, wáàsí ti burú gan, ìmọ̀ burú. Kódà fẹ́ni tó jẹ́ àfáà gangan fún rẹ̀ náà nìyí, kì í gbọ́dọ̀ fojú kéré ìmọ̀. Omi àlùwàlá bó ṣe rí yẹn, ó lè làyàn mọ́lẹ̀. Omi àlùwàlá ó lè làyàn mọ́lẹ̀ débi pé yóò fẹ́ lè máa làágùn, ìyẹn yóò máa làágùn, yóò fẹ́ lè jẹ́ kílẹ̀ kó gbéyàn ni. Toró ti rò pé omi àlùwàlá kí lè lè mbẹ̀ tí nǹkan mi bá ṣẹlẹ̀ tí wọ́n kò tiẹ̀ gbọ́ rí, tí ò tiẹ̀ rò rí, tí ó sì mọ̀ rí ló bá ṣẹlẹ̀ níbì kan. Wọ́n sì wọ́n dẹ̀ nìyí, wọ́n ti rẹ̀ pé champion ni ẹ wọ́n lórí àwọn àfáà súnà níbẹ̀. Wọ́n náà anákùnmọ́lá kí lẹ rí sí? Ó mọ̀ wá láàgùn bó de táì wá tú, Bó dé sílẹ̀ báyìí, orú mọ̀ sùn lórí ẹni láì ṣe kànga. Yóò mọ darí láàmú gan abẹ́ jáàbù náà, yóò mọ làágùn, yóò mọ jáàbù, yóò mọ kí ló dé sísà? Orú mú mi ni, orú mú mi ni. Bí mà ṣe rí nìyẹn, ìmọ̀ burú gan. Ṣe ìjọ pé gbà míì Yorùbá wọn ní ìmọ̀ èèmọ̀, ìmọ̀ èèmọ̀ ni. Tí a bá dé bó ṣe yẹ ká dé, yóò di èèmọ̀ lé wa lọ́wọ́. Àìfojú kéré ẹ̀. Nti ohunkóhun tó kọ́ fẹ́ discuss, kódà kẹ́kọ̀ọ́ tó ti gbọ́ 100 times ló ti gbọ́, nígbà àgbà, nígbà ẹgbẹ̀rún, nígbà ọgọ́rùn-ún, tuntun gbọ́. Tó bá gbọ́, tó bá pẹ́ tí wọ́n sọ gẹ́lẹ́ bó ṣe mọ́ náà ni, ó ń tọ́ka lórí kí ni? Tàwkìdì ni, àtàkìdì wà tàwkìdì wà tẹ̀síbìtì. Kí n tó gbọ́ yìí, ó àkóságbọ̀yà ń bẹ̀. Gbé ká ní kọ́ ọmọ secondary school kó ka 1 to 20 fún wa. Wọn náà èmi tí mi ka 1 to 20, èmi kà náà ni. Tó bá kà tán 20, jazakallahu khairan. Nítorí ẹ̀kọ́ mọ̀ ní pé ní tí mo mọ̀ yìí, mo mọ̀ lóòótọ́. Má fojú kéré ẹ̀, torí bí fojú kéré ẹ̀, ẹ̀fọn ní máa ń ṣètì já bàálù, ẹ̀fọn ó máa ń já plane. Yorùbá wọn fi ń pòwe ni, wọ́n á ní nǹkan kékeré nígbà míì, nǹkan kékeré báyìí ní máa ń jáyà bọ̀ tí wọ́n gbóhùn jẹ́ nímọ̀, ó kà mọ́ làágùn náà ní pé àà sí tọ́pìkì báyìí tó ń bẹ lọ́rọ̀ àlùwàlá, àà kí ni tá a ti gbà nínú àwẹ̀? Mo ti gbà àwẹ̀ nísìn, ìran àwẹ̀ tí mo ti gbà láyé nísìn ó ti lé ní 20. Bẹ́ẹ̀ ni ó ti ń gbà ẹ̀ tipẹ́ lóòótọ́, ṣùgbọ́n kò túmọ̀ sí gbogbo ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ àwẹ̀ ó ló ti mọ̀ tán, torí pé lókùngbà tá a báyìí ti kúrò láyé, àwọn nǹkan mèremère, nǹkan tuntun, nǹkan ìyàlẹ́nu yóò mọ̀ wáyé nínú ìmọ̀, nínú àwọn ẹ̀kọ́ yóò mọ̀ ṣẹlẹ̀, yóò mọ̀ ṣẹlẹ̀. Bó lè ṣe fẹ́ yanjú ẹ̀, bó lè ṣe fẹ́ yanjú ẹ̀? Ìwọ sì nìyí, o ti overview pé àwẹ̀ ojú kó mẹ́rin lọ, ibi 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 ibi. So eléyìí ẹ̀kọ́ ni fún wa. So ká mọ gbọ́ wá sí ó pàtàkì gan. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ wa, wọn náà mọ̀ ó lè válù kó wé bó ṣe ní táìmù fún wáàsí nínú Ramadan sí. Oníkálukú wa la mọ̀ sí, oníkálukú wa la mọ̀ níta gbọ́ nínú àwẹ̀. Wọn náà mọ lẹ́bù tó fi gbọ́ wáàsí, o mọ lẹ́bù tó fi gbọ́ wáàsí, o mọ lẹ́bù tí tó fi wáyé fún wáàsí. Ẹlòmíì ó dààmú gan, tọ̀sán tàárọ̀ tìrọ̀lẹ́ talẹ́ ló fi ń gbọ́ wáàsí. Kódà àti fóònù ẹ̀, ó ṣà ń gbọ́, ó ṣà ń gbọ́, ó ṣà ń gbọ́. Òun náà nìyí, ní tó ń gbọ́ yìí yóò rí rí ẹ̀, yóò ra àǹfààní títí ẹ̀ náà láìsí ìméjì. Ẹlòmíì sì ní kò ráyè rárá, ajẹ́ ajẹ́ àmú àmú àmú, kò sẹ́rẹ́ mi ráyè. Yóò bá gbọ́ wá sí bóyá Saturday nìkan náà ni, weekend nìkan náà ni, àbí Sunday nìkan náà ni. Ẹlòmíì ò ráyè, ẹlòmíì á lọ láàárọ̀, kò ní lọ lọ́sàn-án, ẹlòmíì á lọ lọ́sàn-án, kò ní lọ, ẹlòmíì ò jẹ́ ráyè wá sí nǹkan rárá. Ah, àwọn ìdán la ilaha illallah, kódà ìgbó wá sí kan ó ti lọ náà nìyẹn. Bó ti léyìí kìí ṣe nǹkan tí ó dáa fún mùsùlùmí. Nínú àwọn Ramadan, ìyẹn máa ń attend the classes. Àwọn wáàsí tá ń lọ, tá ń gbọ́, tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ títì ni, tó ń ṣe nínú ìrà ni, tó ń ṣe nínú mọ́ṣáláṣí ni, ilé ẹ̀kọ́ ni, classes ni wọ́n, ibi tá a ti ń kẹ́kọ̀ọ́ ni wọ́n. So ìwọ̀n bá ń tíyẹn bá gbọ́ nínú Ramadan yìí, òun náà ni ó ṣiṣẹ́ fún, òun náà ni ó wúlò fún. Ẹ̀rí ṣùgbọ́n sí pé ká tún níkàkún sí lẹ́yìn Ramadan, ká níkàkún sáwọn wáàsí tá mọ̀ gbọ́, ká má jẹ́ kó sú wa. Lókùngbà tí ó bá ti sú àwọn tó ń bá wa sọ, tá a sì ṣàfẹ́kù ẹni tí ó bá wa sọ̀rọ̀, so kò gbọ́dọ̀ sú àwa olùgbọ́rọ̀. Àwa olùgbọ́rọ̀ a gbọ́dọ̀ ṣàfẹ́kù àrùn mọ́ lè gbọ́ àbí àrùn àìlè gbọ́. Kìí ṣe nǹkan tó dáa, kìí ṣe nǹkan tó dáa gan, torí pé kò sí ni yóò wúlò fún wa. Ẹ̀rí wọ́n á ní ènìyàn ló lè ní, Ọlọ́run ló lọ́la, ìsọkúsọ ni. Àti ní àtàná àtọ̀lá, kò sẹ́ni tó ní, Ọlọ́run ọba ni. Ókè àwà lámùkùkù lé ní aláǹfààní àwọn afáàpọ̀, àwọn afọ́nisúnà wọ́n bẹ lọ́tún, wọ́n bẹ kódà gàbí yẹn bá lálàá tó ló fẹ́ lọ sí wáàsí náà nìyí, níbi táwọn afọ́nisúnà tó sọ̀rọ̀ àǹdí yẹn dé, wáàsí àwọn afọ́nisúnà náà ló lọ́gán lójú oorun, torí àwọn náà pọ̀. Bọ̀tẹ́ léyìí ò lọ títí bẹ́ẹ̀, kò lọ títí bẹ́ẹ̀. Èkó la wà yìí, gbogbo wa padà disperse, oníkálukú lọ káàkiri. Wọ́n ní ah, In fact, ustaz, ah, jazakallahu khairan. In fact, ibi tí mo gẹ́tì lé sí, àwọn tó wà bẹ, àwọn àfáà jẹgúdẹrá ni, àwọn afọ́ ní bídíà ni, èmi nìkan ṣoṣo náà lórí súnà, ẹ̀wọ́n náà làáfà rẹ̀. Ó kù wọ nìkan gbà náà. Bó ló ṣe máa yí ẹlòmíì láàrin oṣù 2, oṣù 3, oṣù 4, láàrin ọdún kan, ọdún 2 báyìí, á ti dìdàkudà. Environment yẹn á ti panẹ́bìtì ẹ̀, á ti gbàmbí gbàlọ́ gbàmbí lọ gbàmbí àdẹ́dẹ́ òde. Ẹ̀ka di pé tó bá sọ̀rọ̀ wájú báyìí gan ẹni ah ẹ gbádùgbò mọ́ ni láti ẹni kó lọ abájọ tó ọ̀rọ̀ tí mo ń gbọ́ yìí kò jọrọ. Bí ó ṣe rí nìyẹn lóòótọ́, tí yóò bá ti ní nǹkan ní báńkì yẹn, kò jẹ́ tó ń gbọ́ wá sí lọ́pọ̀lọpọ̀. Tí ẹ máa ń gbọ́ wá sí lọ́pọ̀lọpọ̀, tó bá kó lọ, kó tó lè, ó lè má rí ni, ìgbẹ́ lè má affect yẹ. Tí ó bá ti affect yẹ, yóò pẹ́ tó ti pòun náà nìyí, kò gbọ́dọ̀ fi ìmọ̀ gbọ́ wá sí náà sílẹ̀. Ká má tún wọ́n sẹ́ni tó dá sí pé kò tiẹ̀ wá ní kàkóso wá sí gan nígbà tó wà láǹfààní bí ó ti lè gbọ́ wá sí. Wá kó lọ, ẹ̀lmíà kó lọ, olóò lọ kó lọ ilẹ̀ ẹran, òun kó lọ Ṣàngó Ọ̀tà, òun kó lọ oko Ìbàdàn, òun kó lọ oko Ọ̀yọ́. Láàrin ọdún kan, ọdún 2 báyìí, á ti dìdàkudà. Torí pé kí ló wà lára ẹ̀? Kí ló jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn? Ẹni bá pàdé ọlọ́gbọ́n ní ìwọ ọmọ kékeré ni o, wọn náà ọmọ kékeré ni wọ́n ní wọ́ ó jù mí lọ o, ṣùgbọ́n màá nẹ́nẹ̀ kú náà, wọn náà fura. Ọmọ tó ń sọ bẹ́ẹ̀ fún ẹ, ọmọ kékeré tó sọ bẹ́ẹ̀ pé wọ́n nẹ́nẹ̀ kú náà, ó ní tọmọ yẹn jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn. Tí ò bá rí bẹ́ẹ̀ ni kò ní dájú pé wọ́n lù ẹ́. Ọkọ̀ wọ̀rẹ̀ pé à wà náà ni, bẹ́ẹ̀ ni màá náà ni wà náà ni wọ́n náà ara ṣe mẹ́lò, ẹ̀mí ò bẹ́ẹ̀ já o, ẹ̀mí ò bẹ́ẹ̀ já ẹ̀ torí ò mọ̀ bóyá kò ní nẹ́ ọ bọ̀ ó ní àmì tí ó pèsè ẹ̀ tí wọ́n náà ó di èrò gáwò nísìnyí. Ó ra kú down ní. So eléyìí ẹ̀kọ́ ni fún wa. Wáàsí ó pàtàkì gan-an. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wá sí nìyí, tá a bá tún wá ń lọ sí wáàsí náà, adabul majalis, àwọn ẹ̀kọ́ ààyè jókòó, ẹ̀kọ́ ààyè ilé ẹ̀kọ́ wáàsí, ọ̀pọ̀lọpọ̀ wa àní ilé náà dẹ̀ tún ní kò tún dáa, ìṣẹ̀kan tó bójúmu fún wa. Bẹ́ẹ̀ni, àwọn àfáà tí wọ́n kọ tírà nípa ẹ̀kọ́, nípa ìmọ̀, nípa al-adab, nípa ẹ̀kọ́ àti ìmọ̀, al-ilmu wa ta'allum wa ta'lim, bá a ṣe ń wá mọ̀, bá a ṣe ń kọ́yàn nímọ̀, wọ́n fi àdáàbò sí. Ẹ̀rí, wọ́n fi àdáàbò sí àwọn ẹ̀kọ́ táìkọ́ bá ń bẹ fún ni. Ẹ̀rí, ìyá rí mọ̀ yẹn yóò rí mú. Bí ẹ bá lẹ́kọ̀ọ́ yìí, ìyá ní tí wọ́n ti ń pè ìmọ̀ yìí yóò tètè dọ́wọ́ rẹ̀. Al-Imam Malik rahimahullah ní àsìkò títí ẹ̀, àwọn èèyàn kan wọ́n bẹ ní mọ́ṣáláṣí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn pò, wọ́n pariwo, wọ́n pariwo, wọ́n pariwo ní mọ́ṣáláṣí lórí ọ̀rọ̀ ilé ayé abala àbábọ̀. Ànábì ní Imam Malik rahimahullah, ó ní kí ló ń ṣe yín tẹ́ ń pariwo ní mọ́ṣáláṣí báyìí? Ó lẹ́ẹ̀lẹ́kọ́ ni oníṣẹ́ mọ̀ wípé Ọlọ́run yin àwọn èèyàn kan, ó yin àwọn èèyàn kan tí wọ́n fi ẹ̀kọ́ bá nàbí lónìí. Ọlọ́run sì yẹ̀yẹ́ àwọn èèyàn kan tí wọ́n fi àìlẹ́kọ̀ọ́ bá nàbí lò. Ó wá ka Suratul Hujurat. Kí lọ́nà bá sọ nínú sura yìí? Ọlọ́run ní la tuqaddimu bayna yaday Illahi wa rasulihi. Ọlọ́run ní mọ̀mọ́ tẹ̀síwájú ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì, ẹ má jẹ́ kọ́rọ̀ tí ń kó lékè o. Wattaqullah inna Allaha sami'un alim. Ya ayyuhal ladhina amanu la tajharu la tarfa'u aswatakum. Wọn la tarfa'u, ẹ má wọ́n dé kó wùyí kó mọ́ lọ sókè fawqa sawti annabi, ju ohun annabi lọ. Mọ́mọ́ ní ẹ̀rí nìyẹn o. Ànábì ti kú lóòótọ́, ibi tí wọ́n ṣe sí nìyí. Ẹ̀yin tí wà nílẹ̀gbẹ̀ẹ́ ẹwà mọ́ṣáláṣí rẹ̀ sí ní pariwo. Ànábì dákẹ́, ẹ̀yin pariwo. La tarfa'u aswatakum fawqa sawti nabi, ẹ má jẹ́ kí ohun yín kó lọ sókè ju ànábì lọ. Wattaqullah, ẹ̀páyà Ọlọ́run. Wala tajharu lahu bil qawl, Kajari ba'dikum li ba'din an tahbatu a'malukum wa antum ta'lamun wa antum la ta'lamun. Ẹ má jẹ́ kó wọ́n yín ju wọn nábì lọ, ẹ má jẹ́ kó wọ́n tún bó tiẹ̀ mọ́lẹ̀. Àìjẹ́bẹ̀ gbogbo iṣẹ́ olóore yín yóò wọ̀ mi, yóò wọ́ọ̀kùn, yóò bàjẹ́. Wa antum la ta'lamun, tẹ́ẹ̀sì mímọ́. Ẹ̀rì. Innal ladhina yaghudduna aswatahum 'inda rasulillah. Ọlọ́ni ẹ̀rọ àwọn tó dá sí pé wọ́n á máa rẹ̀ wọ́n lẹ̀ níwájú ànábì sallallahu alaihi wasallam. Ulaika alladhina imtahana Allahu qulubahum lit-taqwa. Àwọn ẹni wọ̀nyí òun Ọlọ́run bá dán wọn wò láti ó dán ọkàn wọn wò bóyá ọkàn wọn ní páyà bí ò ní bẹ̀rù ìfẹ́ mọ̀. Ẹ̀wọ̀n kan báyìí. Ọlọ́ni innal ladhina yunadunaka min wara'il hujurat. Ọlọ́ni láwọn tí wọ́n ń pè ẹ́ tán parúkọ orúkọ rẹ lẹ́yìn gànà. Ọlọ́ni àwọn ẹni wọ̀nyí kọ́ la yaqilun, kò sí làákàyè fún wọn. Tí ilé ìdímọ̀ Malik rahimahullah tó fi ṣe ìtọ̀nà lórí ọ̀rọ̀ tó bá àwọn ènìyàn sọ. So níbi tí a bá ti wà ní ipò halkọ̀, ipò àwọn gbọ́ wà sí, ìyẹn máa pa lọ́lọ́lọ́, yóò pa lọ́lọ́ gan ju bá ti máa pa lọ́lọ́ níwájú tíṣà lọ. A pa lọ́lọ́lọ́. Ọlọ́run ṣe ọ̀nà fún oníkálukú wa insha Allah. A lè rìn àjò lọ sí Hajj, a dé Madina, a bẹ mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam, a bẹ orí Madina. Nínú mọ́ṣáláṣí ní Madina nìkan, àwọn ààyè halakot bẹ́ẹ̀ ṣe jókòó yìí, táwọn èèyàn máa jókòó pé halkọ́ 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 ní ìmọ̀ yìí ẹ̀ tán, ní ìmọ̀ yìí ẹ̀ bó ṣe pọ̀ sí. Ẹ̀ kàn ní pé àwọn òkè ń lo tébù, ṣíà nìkan ló máa wà, ṣíà yẹn wọ́n ti máa nọ́mbẹ̀ máa nọ́mbẹ̀ ìmọ̀ yìí ní nọ́mbà 50, 60. Mo ṣe wá pọ̀ tó yìí tán lo spíkà, àfáà máa lo microphone, ìkún oníjàlù kan. Ẹ tó bá dẹ̀ díbẹ̀ náà yìí, ọ̀yìn máa pa lọ́lọ́, ẹ máa bá àwọn odi náà bá sọ̀rọ̀ ni. Wọ́n dẹ̀ kí sódi àwọn tó wà kalẹ̀ yìí níbẹ̀ nínú wọn al-asatiza, professors, adakatira, doctors wọ́n wà kalẹ̀. Everybody máa jókòó. Kódà tó bá fẹ́ sọ̀rọ̀ gan, ó ní wàá pé ah, wọ́n yẹ kí n sọ̀rọ̀ nígbà yìí. Tó yẹ bá sọ̀rọ̀ ní tí ó bá rí báyìí, kó mọ mú pẹ́ńsù, kó mọ kọ, kó mọ bẹ́rù, kó mọ kọ. Èmi bí ṣe mọ yóò rọ́jú kankan báyìí mo wọ̀ fà. Wọ́n máa pé ah, ká ní ibi jẹ́ lè sọ̀rọ̀, eléyìí mọ̀ nǹkan lọ́wọ́, ah, eléyìí mọ̀ ń gbọ́. The next thing, kí ni wọ́n náà mọ̀ sí? Ìdí àpò ọ̀rọ̀ mọ̀ gbọ́ àbíkó dìde. Kódà sálámù gan, wọn ní sálámù, sálámù, everybody máa wà fún wọ́n ti concentrate pa. Bó dẹ̀ ṣe kó rí nìyẹn. Nta àtàwọn aráfà, nta jogúnbá lọ́dọ̀ àwọn ẹni ìṣíwájú ni. Kì í ṣe ọ̀dọ̀ tíṣà nílé ìwé nìkan ní keep quiet. Àwa mùsùlùmí lálẹ́ kan yẹn, wọn ò ní sọ fún wa ká keep quiet, ká ti máa keep quiet. Èyí jẹ́ ọ̀kan. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ níbi ààyè ìjókòó, òun ni pé ìjókòó halkọ̀ kì í ṣe ìjókòó skátáskátà. Ànábì sallallahu alaihi wasallam tó bá ń ṣe wáàsí, wọ́n máa ń ráǹdì ẹ̀, wọ́n máa ráǹdì ẹ̀, wọ́n á sákò ẹ̀ báyìí, bó ṣe máa lọ ni. Àwọn kan náà tún lọ lẹ́yìn báyìí. Òkè tó bá ti sáyè fún wa ká lọ lẹ́yìn, ó yẹ ká sákò báyìí. Nǹkan wá jọ sí aago 7, ẹlòmíì aago 8, ẹlòmíì lè gbé kò síta. Wọn ní ẹ̀yìn wọ́n sáré kọ́ àmì wà, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́ sáà, mò ń gbọ́ àríkọ̀ náà nìyẹn. Bóyá bá ṣe gbọ́ lóòótọ́, báràkà rẹ̀ kò ní ṣàǹfààní púpọ̀, kò ní ṣàǹfààní. Ẹni tó bá wá sálkò kò ní skátà àṣùpọ̀. Lára àwọn àdáàbò nìyẹn, èyí máa sopọ̀, àṣùpọ̀ alukọ̀. Tó yẹ kí bá ṣe skátà yìí, wọ́n ní skátà mọ̀ dínà bẹ́ẹ̀ ni, kò ní sọ pé ní halkọ̀ mọ́, halakọ́tù mọ́, bẹ́ẹ̀ ṣe súpọ̀ yìí gangan bẹ́ẹ̀ ni. Ẹlòmíì wá dé, wọ́n jókòó báyìí, ẹlòmíì wá jókòó báyìí, wọ́n ṣe ń jókòó halkọ̀ nìyẹn. Òṣèlú òun náà fi pè ní kí ni halkọ̀. Ẹ lọ wo dáadáa yẹn tó bá lọ lé kéwú. Ha, alḥahu, aláàmú, alqọ́f, sákù náà pè é. Àgbọ̀yé kí wọ́n pè ní halkọ̀, kí ni pè sákù? Nítorí round.
Ẹ̀ka àwọn ní MSS máa ní usra, wọ́n ní usra làwọn lọ, àwọn ò mọ àríyàn nínú ìsìláwò àwọn ẹni ìṣíwájú tó usra wọ́n lọ fámílì. Kí ló mú fámílì yìí jáde lọ sí fámílì? But halqon Ànábì sallallahu alaihi wasallam ló fi ṣe léwọ̀ ká máa ṣe halqọ̀, yẹn ni halqọ̀ bá ní sọ̀rọ̀ síwájú tí mọ̀mú tó ṣe kútúbà níjọ́ jùmọ̀. Ṣùgbọ́n pé ní halqọ̀ ni máa ráǹdì wọ̀. Ẹ̀ sì rí pé bí ṣètò ní gọ́bà ṣe wọlé gan sórí àìwọlé. Ẹ̀dá kan jẹ́ ká ti pẹ̀lú mọ́ káwò sórí àìwọlé. Kò lè ráì wọlé. Ṣètò náà ní bọ́ọ̀lẹ̀ wáṣíwáṣà kò ní wáyé ńgbà yìí. Bọ́ nísìnyí ẹnìkan wà ní angle 7, ẹnìkan wà ní angle 11, ẹnìkan wà ní angle 21, ẹnìkan wà ní angle 36, 37. Bẹ́ẹ̀ nìkan bá wọlé tó bá jókòó tì, ọ̀rọ̀ wáyà ló ní wáyé. Bọ́ nísìnyí jẹ́ nìkan lè bẹ̀ sọ̀rọ̀ nísìnyí. Àṣírí ti tú wájú báyìí. Àbúrò ní nǹkan ọjọ́ bisikíìsì, ìdákùn fún bisikíìsì nígbà tó jẹ́ bisikíìsì nígbà. A máa pè àwọn kan náà ń rojọ́, àwọn kan náà ń rojọ́. Ṣètọ́nù ìlú àwọn èèyàn lọ́wọ́. Lára ẹ̀kọ́ nìyẹn, gbogbo àwọn kan wọ̀nyí tá a gbọ́dọ̀ kà kún ni ìfìyé. Ẹ̀kọ́ ẹ̀sìn Islam ni. Tíra wà lórí àwọn kọta sọ yìí. Turuku tahsil ilmi, àwọn ọ̀nà wo nìyẹn fi nímọ̀. Yẹn lè bí ó lọ sálkọ̀ nígbàgbà nígbàgbà tí ò ní ní. Torí àwọn ẹ̀kọ́ tó yẹ kó ní, ó bọ́ fún. Ó bọ́ fún. So ní bá dájókòó sángù kan, ẹ máa wo, yóò dáṣe, yóò mọ̀ dá kan ṣe. Yóò mọ̀ dá kan ṣe. Ó máa nira fún ìyàwó tí bá ṣe wà ní sìn kẹ́nìkan ẹ fóònù kó ní òun browse. Àbí ní rọrùn, àbó máa rọrùn. Ṣùgbọ́n yẹn lè wà náà gùn kan bẹ́ẹ̀ tó ẹ wá àmúnà ń gbọ́. Ṣùgbọ́n àtọ̀ ni èyí mà ní first Friday. Ó ní ká sí ẹlẹ́ni ni. Wo Sahara bẹ́ẹ̀ wọ́n ti ti pààyàn méjì ní Maiduguri. Jason. Bẹ́ẹ̀ pé kìí sọ̀rọ̀ bíi tiwa báyìí lásán. Wáṣíwáṣà ni. Wọ́n ló kàn yọ fóònù síta ni. Wọ́n náà gbọ́n máa ẹ̀rí. Yóò mọ ṣẹlẹ̀. Nítorí. So ẹ̀kọ́ níbi tí wọ́n gbà jókòó, tí wọ́n máa ń jókòó débi halkọ̀ ó wà. Ìyẹn lọ́nà bá Allah subhanahu wa ta'ala sọ fún wa pé ya ayyuhal ladhina amanu, wọn lè nígbà gbòdòdó, idha qila lakum fil majalis tafassahu. Wọn lọ́wọ́ ní tó máa sọ fún yín níbi ààyè jókòó pé ẹ sún, ẹ fàyè lẹ̀, tafassahu, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀. Kì í bá wa papọ̀ ni lọ́fẹ̀ẹ́ ní ká sún, àbí tabaskata tí ó lẹ̀ nídìí kan ní ká sún ni kò nídìí. Wa idha qila lakum inshuzu fanshuzu. Ọlọ́run tó bá ní sọ fún yín pé ẹ súnmọ́ra yín, ẹ súnmọ́ra yín, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí yarfa' Allahu biha alladhina utul ilma biha alladhina amanu walladhina utul ilma darajat. Ọlọ́run ní àwọn tó nígbàgbọ́ òdodo àtàwọn tó wọ́n fún nímọ̀ tó wúrú wà bẹ́ẹ̀ tó ń sún fáwọn èèyàn níbi ìjókòó, Ọlọ́run gbọ́n ọ̀gá. Ṣe lè jẹ́ ẹ̀kọ́. Bákan náà níbi àwọn kan tí máa fà tó dá sí pé èèyàn kí ń láǹfààní láti rí àwọn ẹ̀kọ́ kan àbí kejì dìmú, ẹ̀rí àbí tí yẹn dìmú náà nìyí kó wọ́n jókòó dáadáa ní halkọ̀, òun náà ni àtàkùrù kí yẹn máa pẹ́ dé, kì í ṣe tó dáa. Lóòótọ́ wọn ò pín owó, wọ́n yẹ pín owó ní halkọ̀. Mọ́tò ẹ̀kọ́ máa ń pín owó bẹ̀rẹ̀ ok 7 lẹ́yìn Magrib ló máa bẹ̀rẹ̀ halkọ̀. Wọ́n dẹ̀ máa fẹ́ ní kọ̀ọ̀kan ní 10,000 naira. Wọ́n dá mi lójú pé àti 7 àárọ̀ yìí ẹlẹ́mí ò ti gbé bàjẹ́ wá sùsù báyìí. Kódà àyè gbèsè nígbà yẹn mọ́. Tó túmọ̀ sí pé àgán mọ́ tó tọ́. Ṣùgbọ́n èrè tá a rí níbi ká tètè dé, Ọlọ́run nìkan ló mọ bó ṣe tó. Ọlọ́run nìkan ló mọ bó ṣe tó. So àtàkùr ìmọ̀ pẹ́dé kì í ṣe nǹkan tí ó dáa. Ẹ̀rí ìmọ̀ pẹ́dé halkọ̀ lára ẹ̀kọ́ tá a kọ́ ní Ramadan. Ramadan kọ́ wa lẹ́kọ̀ọ́ kan, òun náà ni al-ihtimam bil awqat. Al-ihtimam bil awqat, ká pàtàkì time, ká wà time punctual, ká pàtàkì àsìkò gan. Ramadan ló kọ́ wa lọ́nà wo ni wọ́n náà mọ̀ pé tó bá fi lè di 5 nígbà yẹn, 5:22 or 23, sàárì jíjẹ kò sí mọ́. So ìwọ tó fẹ́ jẹ sàárì, Wọ́n á ti mọ mélòó nínú wọn ló jí lẹ́yìn ìgbà tí táìmù ti lọ. Mélòó nínú wa tàbá máa rí ẹ̀ka wóró ní ọ̀pọ̀lọpọ̀ wa àjẹsà in every day, our time punctual. Tó túnmọ̀ sí ta bẹ̀rẹ̀ ní first day nígbà àkọ́kọ́, second day, third day, fourth day, títí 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 tí Ramadan fi lọ, bá ṣe bá lọ náà nìyẹn. Láì fún wọn yọgbé tiwa, wọn yọ àmì tiwa, láì ṣe pé wọ́n fi owó entice wáyé pé ká má fi lè ṣe bẹ́ẹ̀ wà gba 1 million. No, Ramadan ló gbé sọ lára nìyí. Bákan náà nínú Ramadan náà nìyí lámọ̀ ní pé ó kì í àkó ìṣínú wọ́n yìí sọ fún yàn. Àfà, ṣe ẹ̀ ń ṣọ́ àsìkò ṣínú ẹ o? Àbọ̀ sọ fún ẹ torí káwọn kò ti mọ̀ àwọn òkúta bá ti fẹ́ àṣà ṣínú tàbá gbàwẹ̀ àti wà time punctual. Kì í ṣe lórí ìṣirò nìkan. Ramadan fẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀, ká máa lọ, ká máa lọ bẹ́ẹ̀. Ti lára ẹ̀kọ́ tí Ramadan fẹ́ kọ́ wa nìyẹn. Ẹ̀sùn àwọn ọmọ táǹkì tí àjẹ́ kó miss ní àwọn àsìkò tó yẹ ká kí wọn. Mùsùlùmí sì nìyí tí wọ́n sọ nípa time management, ẹ̀rí bá ṣe lè ṣe episode ká economize àsìkò wa, àwọn mùsùlùmí la ní, àwọn la ní. Ṣùgbọ́n àwọn gangan náà nìyí, àwọn gangan àtún wá lò bá ṣe lò time wa, mùsùlùmí lónìí. Tó dáwọn pé every time tá bá lò nílé ayé, Ọlọ́run béèrè lọ́wọ́ wa. Ramadan ti wá sí, ó ti lọ. Èyí tó lọ yìí sì ẹ á lè dá padà mọ́. Ọ̀tọ́ lè dọ̀dọ̀ 15 o, mo lè parọ́ mẹ́ o, mi ìfẹ́ parọ́ yẹn mọ́ o, ìyẹn ò possible, ó ti lọ nìyẹn. Tí lára ẹ̀kọ́ tẹ́ Islam lè kọ́ wa lórí bá ṣe máa manage time, òun ni ká lo time ta ní lọ́wọ́ bẹ́ẹ̀ ni pé kò sí mímọ́. Gbogbo time tí yẹn bá ní lọ, tí yẹn bá ń lò bẹ́ẹ̀, tá jẹ́ ń lo pé kò ní sí mímọ́, ẹni yẹn máa rí lò dáadáa, á rí lò dáadáa bó ṣe yẹ ká lò. Bí àpẹẹrẹ, o ló ń jẹ rárá nílé, ẹnìkan wá fún ẹ ní 7 Up, àbó fún ẹ ní Coke, àbí a bottle of Fanta ló fún ẹ, o sì ló ń jẹ rárá. Wọ́n ní sọ fún ẹ pé oúnjẹ yìí bá ń fún ẹ yìí àfa 7 Up yìí ó jọ mi ní o, ẹ má fi ṣùwọ́n o. Wọ́n ní sọ fún ẹ, àbẹ́ni kò sọ fún ẹ, wọ́n sọ fún yàn. Wọ́n tó wá fún ẹ ní kírètì mẹ́rin, kírètì mẹ́rin tó sì fi tọrẹ wọn kọlu fẹ́ lọ gbogbo ẹ̀. Á wá ń jẹ́ kan pé ah, ní ìdá ní pure water fi ṣe wọ́n o, ok, ah, 7 Up jẹ́ fi dáàdì ṣe wọ́n bẹ́ẹ̀. Á wá tó rò mọ́ pé ó sì ní ẹ̀hẹ́. So mùsùlùmí ò kí ní time báyìí, á kí ń lo nǹkan bẹ́ẹ̀. A máa ń lo nǹkan nílò wípé ah, kò ní sí mi ìmá. Ànábì sallallahu alaihi wasallam tó bá dásìkò irun tó ṣe kọ́ mọ̀tàn, a ní sallu salata muwaddi'i, ẹ kínu bí ẹni pẹ́ ní kí mi mọ̀. Tánàbí mọ̀ sọ fáwọn sàhábà nìyẹn nti wọ́n farabalẹ̀ kírun mọ́gìrì látọ́ kí tó yẹ sí tọ́lá yóò bá wà bí òní bá wa láyé, Allahu a'lam. Tó bá wá rí bẹ́ẹ̀, èyí tá a wá kí táyìn sí, báwo ló ṣe kí ẹ ṣe kì ìyẹn á manage time ẹ̀ gẹ́gẹ́ bó ṣe kó lọ. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí mùsùlùmí tó bá ń dáwọ́lé, halkọ̀ òun náà the same thing náà ni. Bá ṣe láǹfààní ká mọ gbọ́ halkọ̀ báyìí nísìnyí, kò lọ títí, kò lọ títí. Wọ́n lè pè é fúnṣẹ́ ní káfàǹṣà, wọ́n lè ní kó wá fún kíní kan ní kíní kan, òkè ọlọ́run lè bọ́ láṣìírí fún ọ̀nà ní pé gbogbo àtàkà, gbogbo àtàkà ralẹ̀ tá à ń kọ́lé àṣàkọ́lé sámùkùkù àrẹ sámùkùkù ẹ́n gbogbo kọ́lé sí kíní kan, sàkádà àbí kùsádà àbí kíní kan ọ̀rọ̀ kíní kan Gánmọ́ lọ́kọ́lé àbí Lẹ́kì tó lọ kọ́lé sí, wàá wá mọ́sáfìtì, wàá wá jẹ máa lù súnmọ́tì, bóyá àwọn ẹlẹ́gbẹ́ ló wà bá mẹ́, ó yẹ lára àwọn tẹ̀blíg ló máa wà, ó yẹ lára àwọn TMC ló máa wà, ó yẹ lára àwọn onísúfí paraku ló máa wà. Ẹnìkan ló sọ fún pé òun gbalé síbì kan, bá tó òun gbalé síbẹ̀, òun ò mọ̀ kókò sáwọn alùsùn náà ń bẹ̀. Múnà alùsùn náà tó nǹkan ó níbi tó ń wà ìlọ́nà Ṣàngó Ọ̀tà pé ah, pé òun máa ń tẹ̀ jáde kúrò nílé mi, òun máa ń pẹ́ wọlé fáwọn náà ní lẹ́sìn yẹn. Ó bá wọlé kó mọ́ wọlé kó mọ́ jáde kúrò láago 4 ìdájí, kó sì mọ́ wọlé láago 12, for how long? Tó túmọ̀ sí wípé súnà tí ń bẹ láàrin kò ó lè establish yẹn ní environment yẹn. Àwọn èèyàn níwọ̀n ẹ̀ ní ọmọ ajá rí ẹ báyìí, Ooru bídí àwọn lásán gan á tún lé wọlé padà. Bọ̀ tí a bá jẹun sára nì, tá a bá jẹun sára dáadáa, tá a gbọ́ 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 gbọ́, kò fẹ́ sáǹgbọ̀n agbọ́gbọ́ lè máa assist wa. Èyí tó gbọ́dọ̀ fílẹ̀ náà. So ilé nínú àwọn ẹ̀kọ́ òun náà nìyí, nínú ẹ̀kọ́ òun nìyí. Tabadẹ̀ wá sí halkọ̀, àwọn tabá láǹfààní pé kì í ṣe halkọ̀ ibà ẹnìkan, gbogbo àwọn halkọ̀ ìlmíyà gbogbo tá a ti lọ gbọ́ wá pátá lè ní sọ, kì í ṣe ibà ẹnìkan, ẹ̀kọ́ bẹ nìyẹn, pàápàá jùlọ èyí tó máa ṣe ní mọ́ṣáláṣí. Ká ní pẹ́ẹ̀nì táàmù ọkọ̀ Yorùbá lè kọ́ ni, ègùn ló gbọ́ ni, tápà ló gbọ́ ni, Àwórì ló mọ ni, èèbó ni, Haúsá ni, kọ́. Ayé tí wọ́n á darí bíi pé èsì gbọ́ra lo fóònù, àwọn fóònù wa ni a lè save wọn síbẹ̀ jẹ́ pé àfi ó lè mọ́ corrupt gan pẹ̀lú internet. Ní àbí tá a bá tẹ̀ ní kó bí abẹ́rẹ́ lọ́fẹ́ lọ pẹ́sì náà ni a mọ̀ ọkọ̀. Àwọn recorders náà ká máa lo wọ́n fún èmi kọ́ torí tọ̀lá náà ni, torí tọ̀lá ni. Nti àwọn afá àgbà ìṣòwò àti ẹ pé lámùkòkò wọn náà bá kẹwàá gan léra yìí gan. Àwọn afá àlùsùn náà pọ̀, àwọn kan Ustaz Tajudeen Usman, Ustaz Kamaldeen Ibrahim, Ustaz Abdulgani Jumua, gbogbo àwọn táà sọ yìí amùkòkò origin ni wọ́n. Àjẹgúnlẹ̀ amùkòkò origin gbọ́n náà sọ yìí. Ustaz Ahmadu Saad, Sufyan Saad, Usman Alágbàlá. Ẹ wá sọ fún mi nísìnyí, ní gbogbo àwọn tá a kà yìí, ta ló ń gbàdúgbò nínú wọn nísìnyí? Tani gbogbo àti mo kà pátá òun sí ládùúgbò yìí lọ. Tẹ́bá wọn kà bá pé Ustaz Sufyan Saad nísìnyí, wọ́n ti ń lọ sí ìsọdọ́ lé lọ́wọ́ nísìnyí, sáré gan. Ìtọ́pẹ̀ ní láìpẹ́ nìyẹn, ilé ayé nìyẹn. Bẹ́ẹ̀ àwọn padà kúrò ní ibẹ̀ ẹ̀sán náà ló mọ̀. Ẹ̀ pé dáwà ni ẹni tó bá ti jẹ́ dáí àfáà tó ń pèèyàn sójú ọ̀nà Ọlọ́run ọ̀dà àmì ní kúrò lámùkòkò tí màá fi kú, òtìdó ní bídíà nìyẹn. Ibi tí dáwà bá ti darí yẹn lọ, ibẹ̀ ni ó lọ. Ibi tí dáwà bá ti darí yẹn lọ ni ó lọ. Ó lè wùyàn kí yẹn wà lámùkòkò, bọ̀ kò túmọ̀ sí pé yẹn á ní à tí wọ́n fi kú. No, dáwà lè gbé lọ síbòmíì. Àwọn èèyàn jẹun lámùkòkò yìí dáadáa, aláǹfààní. Tẹ bá débò míì, subhan, tẹ bá débò míì, ọ̀rọ̀ tẹ́ ti gbọ́ ní 10 years ago làwọn ẹlòmíì ṣe wọ́n fà gẹ́gẹ́ bí jẹ́ lára wọn. Láwọn eré àbòmíì tẹ́lẹ̀ bá kọlu báyìí, ìlú ló ti ń kọlu ní àtọ̀ṣún ní kí ló dé? Ẹ́ àwọn kan sọ pé káwọn bàtà kínu wọn ní kò dáa, àwọn kan ló dáa, àwọn ń fà á, wọ́n sáà ti wá dàrú lórí wọ bàtà kínu. Ìwọ̀n wọn pé ẹ̀ Allah akbar, àwọn bọ́dà sí ládùúgbò ọmọ ìgbádùn bọ́ bàtà kínu lásán. Tó dá sí pé wọ bàtà kínu táwọn yẹn ti yọjú. Ẹ àwọn kan ní ẹ mọ́sáàsì wo ló pé àwọn kan ní kò sí ìtìkáàfù àfi mọ́sáàsì mẹ́ta nìkan, Mọ̀dínà, Mọ́kà àti Jerusalem, àkòsí ìtìkáàfù bò mí mọ́. Ṣé tẹ́yìn bá yanjú nìyẹn? Léyìí tí ọ̀rẹ́ ti parí ẹ̀ ní mọ́sálà tó ti yanjú láti bí oyè ọdún náà mínálẹ̀. Ẹ má jẹ́ kó jọ yín lójú. Ọ̀rọ̀ kúnlẹ̀ dọ̀bálẹ̀ níbòmíì, fresh talk, fresh talk. Wọn ò gbọ́ rí. So àǹfààní olóníkálùkù wà lá ní ẹ̀rí kọ́nàbà Allah subhanahu wa ta'ala kí ó jẹ́ kí Ramadan tí àgbàtán yìí kó bí èso dáadáa sí wa lára. Ẹ má jẹ́ ká gbàgbé nǹkan tí Ramadan tó fẹ́ bí sí wa lára àtàkà fún wa. Alákọ̀ọ́kọ́ ká lè rán wa létí. Àtàkùwà, àtàkùwà làfáà fẹ́ sọ, àtàkùwà. Kí lẹ́ni takuwa? Takuwa wọ́n láti di kọ́wà. Kí ni kọ́wà? Káfẹ́ kan gáàdì bàbá ẹ̀. Ibẹ̀ náà ti yọ kíní tí àwọn jagunjagun máa ń gbé, tó máa ń kọwọ́ bọ̀. Ṣáàmọ́ ṣáàwò fíìmù rí, àbẹ́wò fíìmù rí, ẹ̀hẹ́n. Kíní yẹn, kíní iṣẹ́ ẹ̀ṣẹ̀, kíní ṣíìlì yẹn, ẹ̀hẹ́n. Tó máa ń lò ẹ̀rí takuwa, iṣẹ́ takuwa ló ṣe. So ní tí Ramadan fẹ́ bí fún wa, ó fẹ́ fún wa ní shield, ìdáàbòbò, ìdáàbòbò kúrò níbi kíni ìdọ́nà bá ṣe léwọ̀. Tó bá dá sí pé ìyẹn má ṣe láǹfààní láti lè tún kú sínú ẹ̀ṣẹ̀, ọtí ṣe rán ó rọ̀ lọ́nà àti mu tẹ́tẹ́, igbó, ìfi irun ráre, ìfi àsìkò orun ṣòfò, ó sì ń rọ̀ lọ́nà láti ṣe ní máa jà pọ̀ náà ní mọ́gíríbà àti ṣáyì, ṣáyì àti ṣubú ìwé ẹni ẹ̀ kò tí ì ní kíni, kò tí ì ní ìdáàbòbò. So eléyìí jẹ́ àkọ́kọ́, àtàkùwà. Ẹlẹ́ẹ̀kejì tí Ramadan fẹ́ bí fún wa, ó ní kíni? Ziyadatul iman, Ìmánì wa lékún. Ẹ̀rí pé kankan bẹ tẹ́ ẹ̀ kí n ṣe tẹ́lẹ̀ síwájú Ramadan. Ramadan dé lẹ́ ń ṣe ń tẹ́ ń ṣe nígbà Ramadan tó ń bẹ. Ramadan wa lọ, kò túmọ̀ sí pà ní ṣe mọ́, a sì mọ̀ ṣe lọ. Tètè tí ilé Yorùbá sí lára wa, ká mọ̀ pé ń tá jẹ Ramadan lógún nìyẹn, á tún ara wa ṣe. Ẹlẹ́kẹta, ayes gufron almaghfira. Ramadan fẹ́ tó wá gbé fún wa ní pé kí ká ní ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. A sì mọ̀ pé yóò ní ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kó tó padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Ọmọ èdè ènìyàn ní gbogbo wa, ọmọ Ádámọ̀ ní wá, a lè ṣe ká má dẹ́ṣẹ̀. Anábì sallallahu alaihi wasallam kullu bani Adam khata, ọmọ Ádámọ̀ aláṣìṣe pọ́nbélé ní wá, ṣùgbọ́n o wa khairul khatta'in at-tawwabun, àwọn tó lóore nínú wa làwọn tó máa tọrọ tuntun bá. So Ramadan fẹ́ wá, ó wá láti pa, láti jẹ́ sábàbí tí ẹ̀ṣẹ̀ owó fi lọ, torí pé tá a bá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ olóore, Ramadan ó dínkù, ẹ̀ṣẹ̀ wa yóò dínkù. Nípa ka Al-Qur'an, agbọ́wàsí, agbàwẹ̀, aṣètọ́rẹ àánú, alọ́sígbà gbẹ́sáwo, àwọn èèyàn bú wa, adákẹ́ lára tí Ramadan fẹ́ gbé fún wa nìyẹn. Bákan náà nínú ẹ̀ ẹ̀hẹ́ naam, at-takhalluq bil akhlaq al-hamida, ó fẹ́ bí àwọn ìwà ẹ̀yìn, ìwà alápọ̀nlé sí wa lára. Eléyìí tá a sọ síwájú, at-taqwa, ziyadatul iman, al-maghfira, eléyìí láàrin wa sọ́lọ́wọ́n bá ní. At-takhalluq bil akhlaq al-hamida, àwọn àwà tó dáa, Ramadan fẹ́ gbélé sí wa. Eléyìí lóòótọ́ ẹ̀tọ́ Ọlọ́run náà ni, ṣùgbọ́n wọ́n bá rí ẹjù láàrin ara wa ni, láàrin ara wa ni. Bá ṣe tuntun ra wa tó, ẹ̀rí ìjọmọ̀ ya á tún strong sí, á tún bára wa lò dáadáa. In tó jẹ́ nira fún ọmọ ìyá kan yóò jẹ́ nira fún wọn náà, in tó jẹ́ ìdùnnú fún ọmọ ìyá kan yóò jẹ́ ìdùnnú fún wọn náà. Lára tí Ramadan fẹ́ ṣe ìlà fi ń pín inú tó kéré jù, tó kéré jù tó yẹ kí ẹ máa pín, à ń pín nínú Ramadan. Ó náà ní dèbí dùn kódà ìlú mìíràn ní jẹyẹ kan, ah, dèbí ọdún ṣìnú adẹ̀gẹ̀sí méjì. Ànábì ní taqun nara walau bi shiqqi tamra. Ànábì ní ẹ páyà ẹ̀rí, ẹ safeguard ara yín, ẹ protect ara yín kúrò níbi iná, kódà tó má ju bí ẹ̀yà dèbí dùn lọ. Sọ wọ́n lè nínú àwọn àǹfààní tí Ramadan fẹ́ bí fún wa. Kọ́nàbà Allah subhanahu wa ta'ala kó dẹ́mi oníkálukú wá sí, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ Ramadan ní ayé àti ní ayé àti lálàáfíà wa pẹ̀lú ìmánì, pẹ̀lú àrísìkí, la ilaha illallah. A gba ìbéèrè báyìí ní àsìkò díẹ̀ tí yàní insha Allah ẹbẹ̀ ṣàlàyé fọ́ra wa níbẹ̀rẹ̀ fún àǹfààní àwọn àtàpẹ́dé láti sùnbọ̀ lọ. Ìdánilẹ́kọ̀ọ́ wa yóò kọ̀tínú ẹ̀kọ́ fíkíù, òun la máa tẹ̀síwájú. Kìtìrà Bulugul Maram òun náà láti máa lò. Àwọn tá a bá ní kára ká mú wá, àwọn tá a bá ní kátà láti ra èdè bó ni Yorùbá ni ká mú wá. Ibi tá a ti bẹ́ tá a ti tẹ̀síwájú ẹ̀kọ́ wa òun náà ni kìtàbù at-talaq. Ibi tọ́láàkù ni tá a bá gbàgbé àti ṣàlàyé kìtàbù nìka, gbogbo tó rọ̀ mọ́ nìka, ìgbéyàwó pátá. Ṣùgbọ́n ní kankan bẹ tó ti gbọ́yé nípa ọ̀rọ̀ ìgbéyàwó, gbogbo láti ṣe lálàyé. Ẹ̀ ìbọ́lọ̀ fẹ́ láti ṣe gbogbo lálàyé fún wa. Ìkíyé àbẹ́ntí bá wá sálẹ́kọ̀ọ́ dédé lókù ẹ̀rí àbẹ́ntí máa ń wá pẹ́pẹ́ tó máa wá nìyí, ìdajì halkọ̀, ìdajì mítìnì ọlọ́mọlé, àbí mítìnì ilé mọ́sú, àbí ìdajì oorun, àbí ìdajì bísínẹ́sì. Gbogbo ọ̀rọ̀ nípa nìkan àti ìgbéyàwó, ọ̀rọ̀ nípa gbogbo ẹ̀ pátá tó fún mọ́rọ̀ wà límọ̀, gbogbo ẹ̀ ẹ bá gbàgbé gbogbo ẹ̀ ló wà. Ẹ̀rí ó wà lórí ní wẹ́bsáìtì yìí, dawanigeria.com. Ẹ̀ máa rí ẹ̀ máa rí àwọn lectures, gbogbo àwọn alcohol wa pátápátá gbogbo ni wọ́n ń gbé síbẹ̀. Àwọn bọ́bọ́dà tó ń ṣiṣẹ́ ìkọ́nà bá san wọ́n lẹ́san dáadáa, wọ́n gbìyànjú gidi gan. Nínú Ramadan náà nìyí wọ́n ṣe live broadcast tafsir ta sí throughout Ramadan yẹn, àwọn yẹn ń gbọ́ káàkiri gbogbo orígun mẹ́rin ilé ayé náà ti ń gbọ́. So àwọn bọ́dà kan ni wọ́n ní àwọn gbìyànjú yìí, kọ́lọ́ kó mọ́ fi ládàá kó mọ́ fi dùn wọn. So àwọn lectures wà fún wa ti abatẹ àwọn afá rẹpẹtẹ níbẹ̀, dawanigeria.com, àárí bẹ́ẹ̀ fẹ́ léèbó, bẹ́ẹ̀ fẹ́ láwùsá, bẹ́ẹ̀ fẹ́ ní ìmọ̀ tí yíbò náà, but ó ń bẹ́bẹ̀ ní Yorùbá tí ẹ̀kọ́ jáde rẹ́rẹ́. Gbogbo àwọn mashayikh markaz, àwọn afá markaz wá sí wọn wà mẹ́ dáadáa. Sheikh Abdulgani Juma, Sheikh Ahmad Saad, Sheikh Abdulaziz Bello, Abdulrahman Bello, gbogbo wọn náà wà mẹ́, gbogbo ẹ̀rọ wà mẹ́, ẹ̀ máa rí rẹpẹtẹ tàlẹ́ download. So níbi kọ́lùmù tìjọ títí wa, gbogbo àwọn halkọ́ọ̀tì wa pátá Òun náà ló wà ń bẹ̀, inshallah. So inshallah next week a tẹ̀síwájú lórí kitabu talaq. Kí a má gbàgbé kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó ṣàlékún àlàáfíà fún wa, àlékún iman. Nam tí ìbéèrè bá wà, àwọn obìnrin, báwo ni ẹ̀sìn ẹgbẹ́ àwọn obìnrin?